Great Nigerian youth. My own suggestion be say, this is what we dey do for here no look like protest. E look like carnival. We do protest. Shebi no let us say dey here dey suffer am. Make we waka so that others go see say we dey outside. Make una join us. Make we do this protest.
Do you see? Is it good? Can you see these policemen around us here? They are suffering as much as us. You go to police barracks, you don't want your enemy to live inside police barracks. So you also feel sorry for them.
Nigerians, great Nigerian citizens, abeg, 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 make we calm down. We good for march, but for the march so what is important is that we have 15 point demand, and this demand, the people will talk about am. As I come here, I want to talk about one, and I think the people demand. One major demand be say make dem end on the corruption in custom, custom too much.
No one has affected me, and I will continue to remain here to fight. We are tired of We can't afford garri again.
Somebody go somewhere go buy rice from Cameroon or from Togo for as low as 10,000 naira, 15,000 naira for bag of rice.
We can't afford milk. We can't afford nothing. Even to transport it to where you're going to get that urgent 2K.
E go reach border to carry enter Nigeria, and Nigeria custom go tell you say if you wan
You can't transport in peace again. Because of governance. Cut it down.
they go seize your rice.
Break it down.
What?
Cost of production.
A bag of rice.
We are tired of this people.
But I really, the government must take action.
Okay now. The government, the sitting senators are the ones with cheap allowance.
The government must take action. All custom, all those custom duties need to be drastically reduced.
Who is facing the hardship? Now me and you when I dey here, we dey here, now the face the hardship.
Take Nigeria so into business.
Does that even make sense?
Where into importation, exportation can be able to buy cheaply and sell cheaply.
Does that make sense? We can't afford anything again. So say no to bad governance. That's where I stand.
Another reason why things dey expensive again, after the corruption in custom, na bribery and
21 billion for the house of the vice president. 21 billion.
We are tired.
corruption for road and transport.
So I therefore you guys to come
21 billion for
You go buy fuel very expensive.
out. Please don't be intimidated by this.
To carry your rice, to carry your goods from here to
Don't be intimidated. Don't be scared.
Step out.
enter Lagos.
This policeman here, they can't do anything to us.
For road, police go collect bribe.
Àwọn màmá
They can guide us.
For road, VIO go collect bribe.
dem, ẹ̀yin ìyàwó ẹ jáde síta.
For road, NRA go collect bribe.
Ọmọ Yorùbá lèmi, ọmọ Èkó gangan lèmi. Tó ti yé, ebi ń pa wá, ebi ń pẹ̀ yín náà lé.
You buy reach Lagos, for fuel wey you buy, and everything don cost.
A mọ̀ pé àwọn èèyàn lọ́jà kan ló fún yín lówó.
You go add the money, get that's what you buy.
Àwọn lọ́ní kẹ́ má jáde.
When you go collect bribe, you no go pay well.
Èmi wọ́n jẹ́ kó yé yín lónìí pé ẹ̀tọ́ yín là ń jà fún o.
Because the minimum wage of so, e no reach anything.
Tẹ́ ẹ bá jáde, ó máa padà béèrè lórí ọmọ yín, á béèrè lórí ọmọ ọmọ yín, á béèrè lórí ìjọ ìrandíran yín.
Na make we dey talk say, you no pay me for me become governor, you no become senator, you no become house of reps.
Ẹ jọ̀ọ́ lónìí, ẹ defy every odds, ẹ jáde, ẹ gbárùkù tì wá.
But when you no be house of rep member, you no be governor, collect minimum wage.
Tó náà ń jà fẹ́tọ̀ọ́ yín àtàwọn ọmọdé wọn yín ni. So say no to bad governance.
When you collect minimum wage, you go know wetin police, VIO, army dey suffer for road.
Ẹ má jẹ́ kí ìyálọ́jà kankan sọ̀fẹ́ sí ilé Èkó yìí. Èkó lé tíátíá ni. Ẹ má yẹ kẹ́ni kankan wá dìde.
Because if you do this thing, nothing go show.
Àjọ ní àjọ lówó òlu ẹ jẹ́ ká jọ jà.
Another thing again I want to talk about lastly, NEPA light.
That's why we are here. And that's why I'm outside today.
NEPA light na one of the major problems in the government of this country. If they do business today, they do business today, business today, you cannot do any business without light.
No block road.
You need light to preserve your things. You go buy light, very expensive. You no go reach it finish. No finish. In those days, to buy solar, very cheap. To install solar now, the least are 1 million, 2 million. Now you see that things are becoming more expensive. Then lastly, fuel subsidy. What is the fuel subsidy? Now this issue for us, when they buy them, you say no. You collect the money, they keep governors. Come and hide the money, they pay people school fees, 2.1 billion. So I beg, I want to go now. As we dey talk, let us speak to the demands. And let me say this, let me say this. The governor of Lagos State, the governor of Lagos State, it's your job to come here, listen to us, and communicate immediately to the presidency. But I have observed something on Monday. Instead of the governor to come, the governor, the same people they come with us. To make it worse, when they pay me pass, somebody, the governor send a chief security officer to come and outside. Don't want to send DSS enter our midst. So please, the government should pay attention and come out and do the right thing. If you take the years for granted, if you take us for granted, after the 10 days, they go become our heart. We go sleep here, we go eat here, we don't come out of this place. And they go break us out there. So the president have 7 days from now, 7 Immediately address the nation. I'm not speaking this for us. All our demand, press on our demand and meet our demand. I close with this one. Please, what is bad governance? Bad governance is a function of bad leaders. How do we have bad leaders? Bad electoral system. We must demand that all INEC top should be sacked. Somebody collect over 300 billion to do election. Only one day voting. Only one day voting. That dey reach. If somebody go wrong, you no fit do am. As I speak to you now, that same man wey do that nonsense, he still remain there as the same INEC chairman. They never sack am. They never invite independent auditors to come audit am. So that somebody will serve as deterrent to others. How will corruption continue? I'm calling on Nigerians to come together in one voice and make sure that INEC is properly reconstructed. The INEC chairman must not be appointed by the president. The INEC chairman must be the choice of Nigerians. Somebody with integrity, somebody with proven record to move Nigeria forward. At this point, I join my country. Greatest Gogo! Greatest Gogo! Kulu kulu.
No, dey delay, make people dey come. Yes.
Greatest Nigeria youth! Greatest Nigeria youth! Up Ojota! Up Lagos! Up Nigeria! Up Africa! See the way our policemen are looking at us. They are here for us to protect us, right? They are here to guide us, right? They are here to shield us, right? So tell us, are we here to do carnival? Are we here to do carnival? No. So we are here to march forward, right? So greatest Nigeria youth, we are here for just some point. To end bad government, first of all, we need to end corruption. We need to end corruption. End bad government.
Hey, what is that now? Hey, allow him to talk now.
Our police is our friend. So therefore, they will guide us. You don't need to be scared. They are our friends. They will protect us. They will guide us. So we have to move forward. We have to move forward.
Yes.
We have to move forward.
Yes.
We have to move forward.
Yes.
Greatest Nigeria youth.
Yes.
One gboza.
Gboza.
Two gboza.
Gboza.
Three gboza.
Gboza.
Four gboza. Up Nigeria.
Gboza.
Great Nigeria people! Great Nigeria people! Ó yẹ ká bínú! Ó yẹ ká bínú! Gàrí wọ́n! Rice wọ́n! Ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú. Una see, we wey we dey hungry, people wey dey suffer, we plenty pass like this o. We plenty pass like this. But some people dey house. The government are killing us. Poverty is killing us. If they are not killing us, we are killing ourselves. They are threatening us against us that we are fighting for our rights. Wetin we wan do be say, now want everybody make come out, because the people wey dey house now na people wey dey find job. Dem dey fear to stand for this country. Dem dey fear, dem no fit kill us finish. We are here to move forward. Now we gats go front, come back, make people see us, join us. As Ghana talk, we wan march am, we go march am, we go march am.
Ẹja má sì yẹn fẹ́ má.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá nílé àti ní gbogbo kíbi tẹ́ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́, ICTV yìí náà nílé. Ọjọ́ta la wà báyìí níbi tí ìfẹ̀hónú lọ́wọ́lọ́wọ́ tí àwọn ọ̀dọ́ àti àwọn agbófinró náà wọ́n sì wà yíká tí wọ́n wà ní agbègbè wa káàkiri báyìí lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ náà lẹ ti ń gbọ́ wa báyìí. Ọjọ́ta la wà báyìí tí àwọn ènìyàn, àwọn ọ̀dọ́ tí wọ́n ti péjọpọ̀ tí wọ́n sì fi ẹ̀hónú wọn hàn tó ń sọ wípé end bad government, end bad government, end bad government.
Òní àwọn ọlọ́pàá náà ni ẹ̀ ń wò ní gbogbo àyíká àti agbègbè wa lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wà pẹ̀lú wa, wọ́n wà lórí agbègbè yìí. Ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, a máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò láti rí wípé, láti gbọ́ wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀. A máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Ó náà lẹ́ ń wò lójú ìwòran yín yẹn, ICTV náà ní ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí. Ó náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ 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 yìí. ICTV yìí náà lélẹ́yìí. Gbogbo bó ṣe ń lọ, sight and sound náà la máa mú wá fún yín. Àwọn oníròyìn náà wọ́n wà yíká àti agbègbè lọ́wọ́lọ́wọ́ bí ẹ ti ń gbọ́ wá yẹn náà ni a ní ká máa mú wá fún ẹ̀yin èèyàn wa kí ẹ máa gbọ́ bí ó ti ń lọ ní àyíká àti agbègbè. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà nílé, ẹ máa bá wa share rẹ̀, bá wa like, bá wa like, bá wa share rẹ̀. Àwọn ọlọ́pàá àwọn náà wà, wọ́n yí wa ká ní gbogbo ibikíbi tí a wà lọ́wọ́lọ́wọ́ níbí. Àwọn náà lẹ́ ń wò lójú ìwòran yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́pàá lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ tí wọ́n yí wa ká káàkiri káàkiri. Àwọn náà lẹ́ ń wò yìí. Mo fẹ́ kí ẹ wo ibi tí àwọn ọlọ́pàá kádẹ̀ gbọ́ tí àwọn ọ̀gá ọlọ́pàá tán ní láti bá wa sọ. Òun náà ni wọ́n yìí lọ́wọ́lọ́wọ́ níbikíbi tẹ́ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Now, wait, kulu kulu. Now we march to Ojota bus stop. Now we march to Ojota bus stop.
Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. A máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lẹ́ẹ̀kan òjọ̀kan nǹkan tí wọ́n bá ní láti bá àwọn ará ilé sọ. Láti bá àwọn ará ilé sọ. Òun náà lẹ́ ń wò káàkiri yẹn. Àwọn ọlọ́pàá lẹ́ ń wò ní ẹ̀yìn àwọn ọlọ́pàá lẹ́ ń wò. Òun náà lẹ́ ń wò bí a ti ń lọ tí àwọn èèyàn sì ń fi ẹ̀hónú wa hàn bí a ṣe ń lọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe sí orí ìkànnì yìí. ICTV yìí náà lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, bí a ti ń lọ yẹn, ìfẹ̀hónúhàn yẹn ń lọ ní wọ́ọ́rọ́wọ́ ní wọ́ọ́rọ́wọ́ náà ní tí ó sì sí ọwọ́ like, ẹ máa bá wa share rẹ̀. Ó lọ ní wọ́ọ́rọ́wọ́. Wọ́n ní kó má sí jà, kó má sí ariwo, nítorí wípé wọn ò fẹ́ ìjà rárá. Òun náà ni ẹ̀ ń wò káàkiri bí a ti ń lọ yìí. Happy live at Ojota now. This is ICTV. Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ lójú ìwòran yín yìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ ẹ̀dùn ọkàn wọn tó ń fi ẹ̀dùn ọkàn wọn hàn. Òun náà lẹ́ ń wò yẹn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn ọ̀gá ọlọ́pàá náà wọ́n wà níbí. Wọ́n wà níbí tí àwọn náà dẹ̀ sì ń. Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn. Máa jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ orin tí wọ́n ń kọ, "Solidarity forever, solidarity, solidarity." Òun náà ni gbogbo ènìyàn ń pariwo lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sì ń sọ wípé àwọn fi tí a bá ti débẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò ní gbogbo ibikíbi tẹ́tí wò. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa like, ẹ máa bá wa share. We shall always fight for our right. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our right. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for solidarity forever. Solidarity forever. Solidarity forever.
We shall always fight for our right. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our right. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our right. Solidarity forever. Solidarity forever. Always fight for our right. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. Always fight for our right. Solidarity forever. Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ibikíbi tẹ́gbọ̀n. End bad government. End bad government. End bad government. End bad government. Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. Òun náà lẹ́ ń wò lọ́wọ́ tí wọ́n ń pariwo "End bad government, end bad government" lọ́wọ́lọ́wọ́. Òun náà lẹ́ ń wò yẹn ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ọlọ́pàá ni wọ́n dúró sí ojú ọ̀nà tí wọn ò jẹ́ káwọn èèyàn lọ mọ́, torí ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni pé àwọn aráàlú sọ wípé tó ń protest yìí sọ pé àwọn fẹ́ lọ sí àárín ìlú láti kúrò ní Gani Fáwẹ́hìnmí Freedom Park lọ sí àárín ìlú láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé kò ń ṣe eré làwọn wá ṣe, wípé àwọn wà lójú iṣẹ́ ni. Òun náà ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí àwọn ọlọ́pàá, ẹ rí gbogbo mọ́tò àwọn ọlọ́pàá. Ẹ jẹ́ kí n bá wa ṣe é kẹ́ lè rí dáadáa. Àwọn ọlọ́pàá olè ń wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ káàkiri yẹn pẹ̀lú àwọn mọ́tò wọn bí wọ́n ṣe wà. Wọ́n ní àwọn ò fààyè gba kí àwọn ènìyàn kọjá, kí wọ́n kúrò ní ibi tá a wà yìí. Ipò bíbá yìí nìkan làwọn fẹ́ kí àwọn èèyàn dúró sí. Ibẹ̀ náà ni òfin fi ààyè gba àwọn ènìyàn sí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fi sí comment section, ẹ máa bá wa fi sí comment section. Ẹ já máa mọ èrò tiyín ní comment section. Ṣé ẹ̀ ń gbọ́ wá nílé kété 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 kété? Òun náà ni nǹkan tá à ń wò lójú ìwòran yín. Ok, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá wa share rẹ̀, ẹ máa bá wa like, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. Ṣé ẹ̀ ń gbọ́ wa nílé ketekete? Ẹ jẹ́ ká máa mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa nílé. Ọjọ́ta yẹn náà la wà báyìí. Àwọn ọlọ́pàá ti dá wa dúró, wọ́n ní pé kò sí ààyè láti kọjá ibi tí a wà yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá káàkiri ogun ẹ̀rìn àgbáńlá ayé. Gbogbo àwọn ọ̀dọ́ náà ló ń pariwo "End bad government, end bad government, end bad government" káàkiri. A máa fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò, ẹ máa gbọ́ nǹkan tí èrò àwọn ènìyàn.
You want to talk? For those of you that are watching us, this is I SCENE TV. We are live at Ojota. Live at Ojota. Now, where we are now is that the police barricade the road. They said we can't go beyond this place. That is why we are stand still at this point now. We are stand still. They said we can't move beyond this place. We can't move beyond this place. This is where we are right now. This is where we are right now, and you can see a lot of arguments, a lot of things,
Wàá so igbó tẹ́lẹ̀ igbó, wàá so igbó.
a lot of.
Ọmọ mi sí èrò tà sí.
Òun náà ló ń wò lọ́wọ́lọ́wọ́ lójú ìwòran yín ẹ bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ariwo argument àti ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. You can please like, share, subscribe for more. Like, share and subscribe for more. This is I SCENE TV.
Telling the government
Bring it down, bring it down.
A ó rí báyìí gan pé àwọn ọmọ kéékèèké gan wọ́n tilẹ̀ jáde wá, àwọn náà ní láti wá protest. Ẹ wò ó, òun náà lẹ́ ń wò lójú ìwòran yín yẹn. Ẹ wo ọmọ kékeré yìí bí ó ti wá tí ó sọ wípé òun náà wá fi ẹ̀hónú òun hàn wípé ebi ń pa òun wípé ìlú ò dẹ̀ fararọ. Ìdí nìyẹn tóun náà ṣe jáde wá láti wá fi ẹ̀hónú rẹ̀ hàn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olóòlẹ̀ wò lójú ìwòran yín yẹn. Ẹ wo ọmọ kékeré yìí tó jáde tán tó ní ìlú ò fararọ. Ẹ jẹ́ máa wá like, bá wa share, wá subscribe sí orí ìkànnì yìí.
I'm very, very impressed. Like, this came out of their comfort zone. Actually, and for those that supported for those that came out, I'm very impressed. Like, the crowd is massive. People are angry. We need to that.
Òun náà ni àwọn ọlọ́pàá tó ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ wò ó ni, òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn. Ó ní àwọn ọlọ́pàá ń ṣe lọ́wọ́ yẹn. So they are trying to persuade everybody that everybody should be calm, that we have 10 days, that we cannot use today alone and do all things like we want. That everybody should be calm. That is what they are saying right now. As you can see them, fully kids, well armed, fully kids. And the youth are saying they are not going down, they are not going to back out. Pé kò sí à ń padà sẹ́yìn rárá, everybody ní láti fi ẹ̀hónú ẹ̀ hàn ní kálukú náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ sọ ni pé kí wọ́n gbọ́rọ̀ sí àwọn agbófinró lẹ́nu, kó má dàbí ẹni wípé àwọn ganan fẹ́ fi ọwọ́ ara wọn dàrú. Ìdí nìyẹn tí.
You see? Mm? Who is holding your okay? No problem.
Eh? You sabi speak English o.
No matter. Now let's go.
Okay, all right. Why are we gathering here, please? Can you please tell us?
Which pidgin abeg, bros? Which brother sabi English?
Okay.
We are here to join the protest. It's a peaceful protest for end bad governance.
Okay.
So my name is King Wayne, and I'm here to show my support, and I'm here for a better Nigeria.
Okay.
That's why we're outside today.
So how is things? How can you assess the situation in this your side compared to? Okay.
It's a very, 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 very terrible situation. It's terrible, but we always have to try our best to still make all these things peaceful. But at the same time, like, this is a very terrible thing. It's a very, very terrible thing. Yeah, so it's a very, very terrible thing. But one way or the other, we have to find a way to find balance with these things. You get. So yeah, everything we do and everything we are trying to do here is all to get a better Nigeria. So we need change, and we've been hearing change for a long time, and we cannot continue to hear that. So eventually, one way or the other, we have to come outside and help ourselves. Because it's like the best way for our voices to be heard. Like you can see, nobody's fighting, everything is peaceful. So
What advice can you give to the youth or people that are still outside, that are not coming out?
come on. I feel like your silence has been a problem.
One way or the other, it has been a problem. So like when you come outside, it shows your active support to make Nigeria a better place. So like you cannot sit down at home and be texting these things on Twitter. So like when you are present, it shows a difference. And like you can see, nobody's fighting, nobody's killing anybody, nobody's beating anybody. So like it's actually very peaceful. You get so we had to come all the way from the island for this, and like it means a lot. It means we were here yesterday and we're here again today. So it's probably one of those things that we need to try our possible best to help.
So what's your advice now to the federal government? You cannot just be coming out and protest and just be like a wasteful exercise.
The thing is, they know what to do because we've put you in power and you've told us this is what you want to do for us. But like it's not even up to 2 years of your, it's not even up to a year plus of your administration, and so many things are going wrong. And we're expecting you for the next 8 years. That's a lot for us. If you can be like this for just months, how is it going to be? How is it going to be when it's like 2 years, when it's 3 years, when it's 5 years? People will start sleeping on the street. There will be so much hunger, and that's not what we want. We need to avoid all of these things. So like they know what to do, and they should start doing what they need to do. The right things should be put as priority. Imagine Nigeria in this kind of situation. Okay, imagine Nigeria in this kind of situation. In this kind of situation, you are changing national anthem. Is that our problem? You get so let's focus on what is important. And Nigeria has a lot of like misplaced priorities. So like we need to focus on like what is most important. And that's like all that matters. Genuinely, that's all that matters. My name is King Wayne, by the way. Bye bye.
All right, thank you. Okay, Yoruba, Yoruba. No, I want to go on, sir.
Yeah. My name is Israel Temitope Oluwaseun Salako. See, as it is now, you can see what is happening here in Gani Fawehinmi Park. But this is protest, right? But in other states, it never happened this way. We say we are going to get a peaceful protest. Fine. We thank God that the police, the law enforcement, they work with us.
They work with us. They really support us.
So they're giving us a real support. But my concern is this. Other people that normally the food item of living, the transport fare, commercial duty, and so on. Look at them, they are Muslim. The Muslim are not in support of protest. They are Muslim. The Muslim are not in support of protest. But I know the Asian country, they are the most protest people ever in the world. If you go on your CNN now or Al Jazeera, you will see right now, even as I'm talking to you now, they love protest. I see like, when they do protest, they have passion with protest. But I was surprised. I don't know Muslim, but the Muslim here in Nigeria say they are not in position. They are not in supporting of the protest. That is the genesis of the problem in this country, where we are being sentiment. Say this is Yoruba, this is not a this is Muslim, this is a Christian, this is not Muslim. The ethnic and mindset. But I want to tell you, Nigerians, with all things we are doing now, get your mind, Nigeria will be built by Nigerians. We are complaining, we are complaining, we are complaining. Look at the road, the traffic, the motors are moving, everything is going smoothly. That is not protest. It's just like I'm seeing it that we are making rehearsal or we are doing a carnival. Because where there's a protest, it need to be effective, it need to be affect everybody in that particular state. But I can see now, even in Lagos Island, look at them, they are selling in Lagos Island, look at Sele, look at Oshodi, every marketplaces they are selling. Because of what? Is it because of Tinubu? Say Tinubu bribe them. Are you selling the future of your children tomorrow? So that's what I have to say for now.
Okay. Now, as it is now, do we now see after this protest or it's just an exercise?
No. To me now, what I'm seeing for now, because I've never heard the response.
Anything from
Look at the Asian country. They remove fear from their mind. Gari 4 Garden at Ojota. Come and give us more support. We need your support so that the government and the governor will know that we are serious. We are not having exercise for you. We are not here. We are not men child. My name is Israel Temitope Oluwaseun. Yeah.
Alright, òun náà lẹ̀ ń gbọ́ látẹnu àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n ń bá wa sọ̀rọ̀, tí wọ́n sì fi ẹ̀hónú wọn hàn wípé ìlú ò fararọ o, ìlú ò fararọ. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà níbẹ̀ ni wípé àwọn èèyàn ò jáde fún protest rárá. Ẹ rí i pé activities ó sì ń lọ, ẹ rí activities ó sì ń lọ, ẹ rí activities. Tẹ́ bá dénú Ọjọ́ta lọ́hùn, ẹ rí àwọn èrò tí wọ́n péjọ níbẹ̀ tó jẹ́ wípé ẹ rí mọ́tò bó ṣe ń lọ, tó fi hàn wá wípé àwọn èèyàn ò fi gbogbo ara jáde mọ́ ní ìlú Èkó, ò fi gbogbo ara jáde mọ́. Ìyẹn ni àwọn activities tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. ISCENE TV yín náà lélẹ̀, ẹ bá like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí. Òun náà lẹ́ wò lọ́wọ́lọ́wọ́. A máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò bí ó ti lọ, tí a dẹ̀ máa gbọ́ èrò ọkàn wọn, ẹ̀dùn ọkàn wọn bí ó ti ń lọ. Òun náà ni àmúwálọ́kọ̀ ọ̀jọ̀kan yìí. Ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ máa bá wa subscribe sí orí ìkànnì yìí, ISCENE TV yín. Àwọn ọlọ́pàá wà láyìíká àti agbègbè. Ohun tí wọ́n ń sọ ni wípé wọn ò gbọ́dọ̀ kọjá bíbá yìí, tó bá sì jẹ́ pé as long as tá bá sì wà ní àdúgbò yìí, pé àwọn lè guarantee wọn, ṣùgbọ́n tó bá ti kúrò ní agbègbè tí àwọn ọlọ́pàá wà yìí, kí anything kó má lọ ṣẹlẹ̀, ká má máa blame ìjọba tàbí ká máa blame àwọn gómìnà. Ìdí nìyẹn tá a fi sọ pé kí everybody kó dúró sí agbègbè tí a wà lọ́wọ́lọ́wọ́, kó má ṣe sí lílọ bíbọ̀ kankan ju agbègbè tí a wà yìí lọ. Òun náà lẹ́wọ̀n ojú wòran yìí. Ẹ má bá like, ẹ bá share, bá subscribe sórí ìkànnì yìí, ISCENE TV yín náà lélẹ́yìí. Temple.
Kólókóló. Kólókóló. Bàbá rẹ̀ mẹ́ta. Bàbá rẹ̀ mẹ́ta. Ẹ́. Comrade, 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 comrade. Nigeria people. Nigeria people. Kólókóló. Kólókóló. Kólókóló.
Right? They said we must enter inside the park. They use police. They use thugs. But yesterday, we won our victory. No be so? No be so? Who did it? Who did it? You did it. Right to converge at this venue. That is a good thing.
ICTV yìí náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. We are live at Ojota Freedom Park and Gani Fawehinmi Park. That's where we are right now. That's where we are right now.
Bros, good afternoon. Wetin happen na dem no protest. Me, I just dey show like this o. I know say as I yesterday, they say we dey go Alausa, we dey go Ikeja.
You don't want people to go.
They no want make we pass here. Me, I know say that yesterday wey they dey talk, I know say this one no go on. But omo, if we say nothing dey happen, Baba, we dey go. If they want to dey shoot, abi they want to dey tie people like this. Forget all this initial gra gra. Baba, that is an initial gra gra they dey do now. I know say e no go easy, but if men pull out, if men wey dey wey say okay, we die, we die here, we don come out, don come out. You think say dem go fit stop? All this one forget. Na gra gra they dey do. Other places sef wey be say north sef, north, they no, they even violent sef.
But the problem is that not the problem in the north is that
Abuja violent. We no want violence, but let us protest round the town. It's a single this thing.
they are not organized. That's the problem of the north. That's the problem of the north. They are not organized.
No, they should allow us. Yesterday we dey here wey they dey talk and say we are going Ikeja everywhere. I know say sha all these people will not.
They will not allow.
This one na protest. One place na protest.
So as it is now, what do you see? Do you see anything? Do you see anything good come out of this protest?
Of course, now definitely. Of course, the protest is heading towards the right direction that yes, since the youth have decided to hit the streets, and then the government has seen that, okay, our voice has been heard. But the good thing is that this one that it doesn't go round, and then with this mini protest now, stationed at a point, definitely it does not touch the politicians. And we need something that will hit them hard, something that will make them to run in their comfort.
Yeah.
You understand me? Something that will make them to run for a hideout. That is when, as in something that might even make them run for their life. Let me put that in quotes. That is when they will decide to turn towards the masses and then do something for them. Because all this one, we are is just as if we are just gallivanting, we are just wasting time. Everybody from different dimension, you pay transport all around Lagos just to come and gather here.
Just to come and gather.
And then at the end of the day, nothing is achieved.
And at the end of the day,
No, now this is not protest. Protest is a procession. You move around everywhere, not this one.
I think the fear is that I think the
I think if this thing continue like this today, that we are going to station at the point, Many people by tomorrow will not come out. Today is third day. Tomorrow, nobody might even decide to come out.
I think the fear is that they don't want people to, when they are, people are moving around, they don't want people to start destroying, start causing problem.
Huh? Nobody will violence. Whether they are beginning to move around everywhere. We did EndSARS. Everybody were moving, everybody, just everybody was moving towards any direction, but in a convoy. It wasn't violent, if not that the talk came and hijacked it. So why would this one be a violent protest? It is not.
I think that's the fear. That's why they want to restrict the movement only to this side alone.
They will continue to be afraid because so many of the politicians have dipped, they have dipped their hand in the cookie jar. And when your hand is clean, even the Bible says, clear conscience, fear no accusation. So that is just it. We are not violent. We are peaceful, very peaceful protesters.
At least so far so good. The protest here has been so calm, and there is nothing of violence here at all.
Nothing now. Today is the third.
Nothing, nothing. Today is the third day, and the way it's going now, I don't think
Today is the fourth day, right? Yeah, I think today is third day.
the third day.
Third, yes.
Yes, and the way the thing is going, I don't see it.
Today is third day, 3rd August.
I think day by day the people will be reducing on a daily basis.
People will be reducing now. The number will be reducing.
The number will be reducing, but
Yesterday was quite enjoyable than this one, because now this one that you can see that it has taken a different route.
and the way it is now, is it not looking like what Fela said, that suffering and smiling? People prefer to be suffer and be complaining than to come out and do the needful. Because the way it is now, it seems that everybody, they are okay with comfortable. As at this morning now, some filling stations are selling 1,003, 1,002, some area 900 naira. As at this morning now, there's not even fuel.
The good Nigerians are suffering, but they are not smiling. There has been bottled anger everywhere. There has really been bottled anger in the minds of the youths, prospective youths, in quotes, in the minds of prospective youths. Their anger has been bottled. They are suffering, but it's just that they are helpless. They are helpless in the sense that, yes, they are helpless in the sense that our voice is not heard.
So who will now help them now?
What it should be is, to me, I personally, is what I feel the government should do is, when they say this is Minister of State for Petroleum, the Assistant Minister of State for Petroleum should be a youth. If they say this is a president, the vice should be a youth. Any post they say this is this, the assistant or deputy should be a youth, so that the voice of the youth will be heard.
And will they allow them to function?
Because you find out at the time that when this, okay, maybe president come out and say something, nobody will listen to him.
But presently now, the minister,
But if the vice president being a youth leader come out and say something, they will listen to him.
but presently now, the minister for I think communication, that's Bayo Tijani, is one of us.
Yes.
But to our surprise, we discovered that he's not doing what people expected from him.
You see, it is because the ratio,
Because when we are talking about Tech Guru, is one of us, but he's not doing what people are expecting.
he has been bought by the politicians. And you know, majority wins the power. He has been bought. So a one man in that place being represented by the youth is like a toothless bulldog. He can't push anything for the youth.
Anything.
So definitely he will want to think to the ideas of those people that elected him. So that's the reason. That's why I'm saying that when we have president, the youth should be, the vice should be youth, and then we have deputy, the vice should be youth, so that the thing will be, the balance will not be tinted. It will be an equal balance. You understand me? So without that one, because me, I believe when a youth leader come out and speak to the youth, they will definitely listen. But if you as a politician come out, they will not listen to you.
But as it is now, the youth are even here now. Let's use this place as a litmus test now. As it is now, look at this area now. The youth are not even coming out because most people I'm seeing here, some of them are, majority of them are over 40.
Yes, now. Yes, even as I yesterday that we came out. You see, when we say youth, there are people that has the zeal of youth.
in them. Meanwhile, they are not youth, they are over 50. As I yesterday said, I could see a good number of people that are above 50. Of course, that is the golden age. Those ones are no longer youth. But because they are not happy with what is happening in the country, we know the majority, they say the youth are the leaders of tomorrow.
With what is happening
That is why they always target that youth, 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 youth. But whoever that doesn't enjoy the way the system of governance is going, definitely you should come out now. You should come out. That's just the point. It's so sad that we find ourselves in this situation.
in this situation.
It's so sad. It's very unfortunate. If at the end of this whole thing and nothing positive can come out, I tell you, it will not make a difference.
Very, very.
It will not make a difference. It's quite unfortunate.
It's just like a fruitless
It's too less bulldog. We are helpless.
exercise. All right, thank you, sir.
No problem.
What's your name, sir?
Yes, my name is Austin.
Okay, thank you, thank you, sir.
Yes, you are welcome.
All right. Òun náà lẹ́ ń wò lójú ìwòran yín pẹ̀lú ọ̀kan òjọ̀kan bí ó ti ń lọ ní Ọjọ́ta níbí báyìí. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ sọ náà ni wípé ó dàbí pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò ká àwọn èèyàn lára, pé kò ká àwọn èèyàn lára, pé ìdí nìyẹn tí everybody fi jókòó sílé, pé ìdí nìyẹn tí everybody fi jókòó sílé, pé dà pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé kò ká àwọn ènìyàn ní ara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni kò sí níbí báyìí, tó yẹ pé àwọn tá a rí níbí wọ́n lé ní àwọn bíi ọmọ 50 ọdún òní. Àwọn ọlọ́pàá náà lẹ́ ń wò ní àyíká àti agbègbè lọ́wọ́lọ́wọ́ bí níbi tá a wà yìí. Ohun tó kàn ṣẹlẹ̀ tó ń bí àwọn èèyàn nínú ni wípé wọ́n ní àwọn fẹ́ máa rìn káàkiri, èyí tí wọn ò dẹ̀ fi ààyè gbà wọ́n, tí wọn ò fi ààyè gbà wọ́n. Òun ní ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kò sí ààyè àti máa rìn káàkiri o, kò síbi tó wà hàn, tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ sì ń sọ wípé kò lè so èso rere torí wípé ká máa lè rìn káàkiri yẹn lè jẹ́ káwọn èèyàn máa darapọ̀ mọ́ wọn, tó jẹ́ ká máa join wọn. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ nìyẹn wípé kí wọ́n dúró sójú kan yẹn kò lè so èso rere. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n ti ń deliberate, tí wọ́n ń sọ̀rọ̀, tí kálukú sì ń fẹ́ ẹ̀hónú ẹ̀ hàn. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀ ni wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ níbí, ẹ rí i pé mọ́tò ń lọ, ó ń bọ̀. Ẹ wò ó, àyíká àti agbègbè tó fi dé gbogbo bẹ̀ yẹn, ó ní mọ́tò ó ń lọ, ìgbòkègbodò ọkọ̀ ó ń lọ, kò sí wàhálà kankan bó ti wulẹ̀ kó mọ. Àwọn èèyàn tó dẹ̀ wà níbí náà, wọn ò ready láti fa wàhálà rárá, wọn ò ready láti fa wàhálà rárá. Òun náà lẹ́ ń wò yẹn, ọ̀gá ọlọ́pàá òun náà ń bá sí àárín wa lọ́wọ́lọ́wọ́ bá a ti ń ṣètò yìí. Òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ tó ń gbé lọ yẹn. Ohun kan tí àwọn ènìyàn sọ ni pé nígbà tí àwọn èèyàn ò jáde, wípé báwo ni nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, pé báwo ló ṣe fẹ́ so èso rere nígbà tí àwọn èèyàn jáde, pé báwo ló ṣe fẹ́ so èso rere. Ó ní nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ ní bí a ṣe ń kó ìròyìn yìí jọ lọ́wọ́lọ́wọ́. Ẹ máa bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. I SCENE TV yìí náà lélẹ́yìí. Ẹ máa bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí.
They are not no, no, no. We have over 200 policemen here. I wonder how many would over 200 policemen. I really don't know if they are not to me. I am saying we have the right to move
Around. Like every Nigerian. Yes. As far as what we need to go to the location. Now, the location is our own, is our personal opinion. Our decision, it can be personal to us for now, but everywhere is not limited. Even the government house is not limited. Even Aso Rock is not limited. It is our right.
When you close 4 o'clock,
Òun náà lẹ́ ń wò lójú ìwòran yín yẹn bó ti ń lọ lọ́wọ́. ISCENE TV yìí náà lélẹ́yìí.
Let them know that we want to end here.
Òun lẹ́ ń wò lójú ìwòran yín lọ́wọ́lọ́wọ́ yẹn.
Are you guys with you? Some of us here, once we leave here by 4 o'clock, ó ti tán nìyẹn. No, after that 4 o'clock, let us see, let them know. I was buying something there, newspaper there. The person was telling me, ẹ ṣe eré pàmbì yìí. Yes, the man selling newspaper was telling me, ẹ ṣe eré pàmì.
Òun náà lẹ́ ń wò yẹn tí ọ̀pọ̀lọpọ̀ sì ń bínú wípé wọn ò jẹ́ kí àwọn jáde kúrò ní ojú kan lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ibikíbi tẹ́ tí wọ́n wà ní àgbáyé.
Because they are not know we are being here.
We are Freedom Park at Ojota now. The people are saying they want to move down to Ojota bus stop so that people can see what is going on here. That is why we are gathering here. That's why everybody, they are gathering one by one, two by two. That's why they are gathering here. A lot of people are also venting their angers about the police, because the police that are here, they are more than 200, if I'm not mistaken, close to 500 policemen and other personnel, other like civil defense also, the army, the mobile police, total altogether, they are more than close to more than 500 that are here. So we are not causing any problem. We are not causing any trouble. So what is happening here live now is the situation report now in Ojota.
Ghana, Ghana, oh, better Nigeria, oh, Ghana.
Look at all the assets that I want all of you. Like our refinery, our railway, they are What is happening today? By bad government. So we don't want bad government anymore. That is the reason why we are doing this protest. We want bad government to evacuate, to go, to live. We need a better Nigeria. Better Nigeria is what we need. Look at fuel prices. It's nothing to talk about. Fuel is now 1,000 naira plus per liter. Why? It owns by us and it is our own fuel in our own land. Does it supposed to be like that? We need one Nigeria, better Nigeria. Everything that has gone up needs to be reversed back. It does not take anything to reverse it. Those are pronouncements. Let our president, Bola Ahmed Tinubu, reverse it.
We are moving in
Don't die twice, die once. See this here. Thank God.
Nigeria.
With all due respect, I'm so sorry to have this place. Can you just help your voice might be picking up? Can any one of them, like the policeman, can speak for us, that I can see that they want someone who can say something.
Just help us. You should please help us. I pray that God touches his heart o. You should please help us. You should please help us. You should help us. Tinubu should please have mercy on us.
Ṣé ẹ gbọ́ Yorùbá? Ẹ bá sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
Ẹ gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ, Tinubu, President Tinubu, wọ́n sọ wípé táwọn bá dé orí àlééfà, àwọn máa jẹ́ kí life da, àwọn máa jẹ́ kí nǹkan da fáwọn èèyàn. Ṣùgbọ́n nísìnyí tó débẹ̀, kò yé wa mọ́. Gbogbo nǹkan ti wá, gbogbo nǹkan le sí, oúnjẹ wọ́n sí, kára ọkọ̀ pápánu lásán ó di ogun. Gbogbo nǹkan tó yẹ pé kò wọ́n, kò ju nǹkan tó yẹ pé àwọn gálà wàsó, àwọn nǹkan tó yẹ pé wàsó, gbogbo ẹ̀ ti wá gbogbo ẹ̀ ti gbówó sórí. Kó jọ, kó ṣàánú wa, kó jọ, kó wo báwọn èèyàn ṣe ń pariwo, kó wo báwọn èèyàn ṣe ń pariwo, báwọn èèyàn ṣe ń kígbe, bí inú ṣe ń bí àwọn èèyàn. Kó wò ó nà, kó ṣàánú wa, kó ṣàánú wa, kó jọ. Nigeria is, we call it giant of Africa. Look at it now. South Africa is better than Nigeria. Ghana is better than Nigeria now. Cotonou is better than Nigeria now. Look at the way Nigeria is. Eh? You should please, kó jọ torí tọlọ́run, kó jọ, kó ṣàánú wa, kó wo ibi tá a wà, kó jọ, kó ṣàánú wa, kó ṣíjú àánú wò wá, kó ṣàánú wa, kó má jẹ́ kébi pa wá kù. Ibi ló fẹ́ ká máa jẹ́ Nàìjíríà, kí ló irú láìpẹ́ wọn, irú ìgbésí ayé wo ló fẹ́ ká gbé? Kó bójú wò wá nà gẹ́gẹ́ bó ṣe ṣèlérí fún wa pé àwọn máa ṣe táwọn bá débẹ̀, kó ṣe bẹ́ẹ̀, kó jọ torí tọ́lọ́run, kó ṣàánú wa. Ẹ́ kó má yẹ kébi pa wá kù, kó ṣàánú fún wa, kó jọ. Abímbọ́lá bá wà.
Hello, sir. Hello. A fẹ́ kí bàbá Tinubu bá mú gbogbo nǹkan wálẹ̀. Pàápàá jùlọ lórí epo. Epo yẹn ti pọ̀ jù. Orí epo yìí náà ló ń wò tó rọ wípé ọjà ń wọ́n. Torí tó bá rà lọ́jà tó ti yẹ yín, wọ́n á lè pọ̀ lọ́wọ́. Epo tí wọ́n jù ní orí ẹ̀rọ orí ọjà yẹn náà máa ṣílẹ̀. Bóòlù bóòlù ebi ò ṣe ní wà. Àwọn ọmọ lọ léèwé, aṣọ́gù láti gbowó nápò gbowó gíríìnì. Ọ̀pọ̀ náà kò sí kọ́kọ́. Gbèsè lórí gbèsè tó lọ́jọ́ òyá. Ẹ́ ọjà tí wọ́n jù, tá a bá mú 2,000 dání, bàtà mú ₦1 dání ní kò ká kọ́kọ́. Kò sí ẹ̀rọ kọ́kọ́. Àwọn òṣìṣẹ́ gbowó oṣù kò rà kọ́kọ́. Owó iléèwé wọn ò lè sanwó. Kí ló dé kò wọ́n náà ọmọ wa lọ léèwé? Ó ṣàánú wa o, ó ṣàánú wa ti tó o. Àgbẹ̀fẹ́ káwọn fẹ́ ní mo gbọ́dọ̀ fẹ́ àti fẹ́ díẹ̀ wọ́n fẹ́ máa jà bí ti tẹ́lẹ̀ àfẹ́mọ́. Àti ń dàgbà sí o. Ó jẹ́ bó ṣe jẹ́.
Òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ lójú ìwòran yín yẹn, ISCENE TV yín náà lélẹ́yìí. Òun náà lẹ́ ń wò yẹn. Ẹ rí i pé ó ní agbára, ó ní agbára, ó ní agbára. Inú bí àwọn ènìyàn báwọn èèyàn ṣe dúró gbogbogbogbogbò tí ọ̀pọ̀lọpọ̀ sì fi ìrònú wọn hàn wípé ìlú ò fararọ. Ẹgbẹ́ nǹkan tí màmá yẹn sọ pé ọjà táwọn ń tà gan, ọjà yẹn ò tà mọ́, torí wípé owó tó fi rà á, owó yẹn pọ̀. Ó wá ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kó sọ wọ́n di olòṣì débi pé owó yẹn ò ká nǹkan tí wọ́n ń tà mọ́ lọ́wọ́lọ́wọ́. Òun náà ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ tí àwọn èèyàn fi ẹ̀hónú wọn hàn káàkiri ní ibi báyìí tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gani Fáwẹ́hìnmí Park náà la wà lọ́wọ́lọ́wọ́ níbi tí a ti mú àwọn ìròyìn lọ́kan-ò-jọ̀kan wá fún ẹ̀yin èèyàn láti nǹkan bíi 40 ìṣẹ́jú sẹ́yìn. Ẹ máa bá a like, ẹ bá a share, ẹ bá a subscribe sí orí ìkànnì yìí. Ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ ṣé ò tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.